Yorùbá, ẹ jẹ́ á ronú o, ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká wò ná. Ẹ̀yin tẹ́ ẹ rò pé orílẹ̀-èdè Nàìjíríà ṣì máa dáa, wípé ká má gba òmìnira, pé kí ọmọ Yorùbá má gba òmìnira, ẹ̀yin náà ẹ wò, ẹ jẹ́ ká ti ibi ìsáná kíyèsí ògùn. Ó dàbí pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ẹ̀ lérògbà yìí, ó dàbí pé ẹ ṣì ń lálàá tàbí kẹ́ ẹ má tí ì rí nǹkan kan. Ẹ jẹ́ á ti ibi ìsáná kíyèsí ògùn. Ẹ̀yin náà ẹ wo owó wa, ká ti ibi owó kíyèsí. Ní 1960, owó náírà ó wà ní 71 kọ́bọ̀ against dollars. So ó jẹ́ wípé $1 ó jẹ́ 71 kọ́bọ̀. $1 nígbà yẹn kò tó ₦1. Ìgbà tó wá di 1980, bí 20 ọdún sí, owó náírà ó wá jẹ́, owó dọ́là wá jẹ́ 55 kọ́bọ̀. So dọ́là kan ó jẹ́ 55 kọ́bọ̀. So ìgbà tó wá yá, tó di bí ọdún 10 sí, ní 1990, owó náírà wá bẹ̀rẹ̀ sí ní ṣubú. Ó wá di pé dọ́là kan ó wá jẹ́ ₦8 4 kọ́bọ̀. So láti ìgbà yẹn láyé owó Nàìjíríà ti bàjẹ́ títí di sẹ́yìn. Ìgbà tó di 2020, owó náírà wà ní dọ́là kan ó wá jẹ́ ₦101. Ìgbà tó di 2010, owó dọ́là wà ní dọ́là kan ó jẹ́ ₦150. Ìgbà tó di 2018, owó dọ́là kan wá jẹ́ ₦306. Ìgbà tó di 2021, lọ́dún tá a wà yìí, owó dọ́là kan wá wà láàrin ₦379 sí ₦500. Ìyẹn kéré. Ẹ wá wò ó, Nàìjíríà wà ní orílẹ̀-èdè tó rí ṣe jù lágbàáyé bí àwọn. Nàìjíríà wà ní number 25 ní world richest country by GDP. Kí náà pè ní GDP? This is gross domestic production. Àwọn nǹkan tá à ń ṣe tá a fi ń rówó lórílẹ̀-èdè wa. Nàìjíríà worth $1 trillion 148 billion 54 million ní Nàìjíríà worth by GDP. So ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wá jẹ́ ẹ̀yà tó tòṣì jù. Ó jẹ́ ọmọ orílẹ̀-èdè tó tòṣì jù lórílẹ̀-èdè àgbáyé. Gẹ́gẹ́ bí àwọn onímọ̀ ṣe ṣe àtúpalẹ̀ rẹ̀, wọ́n ní pé 70% nínú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọn ò lè rí $1, wọn ò lè rí $1 lójúmọ́. Tó túmọ̀ sí pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó lé ní 140 million èèyàn, wọn ò lè rí ₦390 to ₦500 lójúmọ́. Ẹ̀yin náà wá wò ó, gbogbo yín wá nígbàgbọ́ pé Nàìjíríà máa dáa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká dánu dúró.